Re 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 mi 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 re mi re do. Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Do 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 re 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 mi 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 re mi re do. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kíyèdè. Do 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 re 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 mi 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 re mi re do. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí? Ètò ti bẹ̀rẹ̀ o. Do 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 re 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 mi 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 re mi re do. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti lórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀.
A jẹ́ pé kẹ́ẹ̀tàn rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ̀tàn YouTube yín, ètò ti bẹ̀rẹ̀. Gbogbo bíkíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ wa, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún kì í pẹ́ káàbọ̀, ẹ kú àmójúbà wa. Adé o, ọ̀rọ̀ wo la gbé wá bá yín? Ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni. Ká kọ́kọ́ máa ṣe congratulations sí olóyè Sunday Igboho àti gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ ọmọ Mọ́jàsọ́lá. Ká máa ṣe congratulations sí olóyè Sunday Igboho àti gbogbo àwọn Yorùbá Nation agitators fún ti àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n fi dá olóyè Sunday Igboho lọ́lá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní bí iná ò bá ti tán nínú aṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanná. Àti pọ̀rọ̀ ilé ayé náà, ojoojúmọ́ la fi máa ń sọ fún yín pé ó fẹ́ dàbí ìlú gángan ni o, tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Ẹ kú lé, ẹ tún kú àmójúbà wa lórí ètò yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ kí olóyè Sunday Igboho kú oríire. Ẹ̀yìn attitude, Portable, àtàtitude àti Portable.
Méjèèjì náà ni.
A kú oríire tó olóyè Sunday Igboho.
Oríire ni o. Mo kí gbogbo ara lé, ẹ̀ka sàn, ẹ̀ka ọ̀rẹ́, ẹ̀ka lẹ́nu gbogbo tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ìkànnì QH Radio, Lukman Adisa táwọn èèyàn mọ̀ sí Attitude, wọ́n tó wá mọ̀ sí Portable QH Radio ló ń kí n pé ẹ ṣeun gbogbo gbà, ẹ kú kalẹ̀.
Tó pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú tó bá rí ibi tí ò fọ́, wọ́n ní ire lókù tí ojú yẹn tó fẹ́ rí. A wá rí i pé pẹ̀lú gbogbo rọ̀tìrọ̀tì àti gbogbo kùkù kẹ̀kẹ́ ìmúra àwọn olóṣèlú tí wọ́n múra sílẹ̀ fún 2023 general election, tí Yorùbá Nation agitators náà, tí àwọn náà dẹ̀ sọ pé ntọ́ bá gbà òun làwọn ò fún, pé àwọn ò ní gbà o, pé àwọn gbọ́dọ̀ declare Yorùbá Nation yẹn ó pẹ́ tán títí December. Àwa rí pé orí declaration yẹn nìkan táwọn èèyàn ń retí. Ṣàdédé la kàn gbọ́ wípé wọ́n fún olóyè Sunday Igboho ní àmì ẹ̀yẹ eléyìí tó jẹ́ pé ó yàtọ̀, àmì ẹ̀yẹ tó jẹ́ pé ó kọjá pé wọ́n kàn gbé pákó lásán léèyàn lọ́wọ́, àmì ẹ̀yẹ tó jẹ́ pé ẹni tí ó jẹ́ ọ̀mọ̀wé tí yóò gbarú ẹ̀ gan yóò múra rí. Òun ni ti doctorate tí wọ́n fún olóyè Sunday Igboho. Àpèjúwe la lè ṣe nípa irú àmì ẹ̀yẹ tí wọ́n gbà yàbí irú pé kí nìkan tá a lè sọ ń pa ẹ̀?
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bá a náà ti mọ̀ pé akíkanjú ni olóyè Sunday Igboho, àmì ẹ̀yẹ tí wọ́n gbà ọ̀tọ̀ sí ni, ọ̀tọ̀ sí lọ́ fi wá mú, ni wọ́n fi wá mú àmì ẹ̀yẹ wọn yẹn wá bá wọn. So oríire ńlá ni ló jẹ́ fún àwa ọmọ Yorùbá Nation, àgàgà Yorùbá lápapọ̀, torí àwọn tí ẹ lè fẹ́ mọ́ dárúkọ Nàìjíríà mọ́. Torí Àdára àmọ́ Nàìjíríà rí.
Ẹ fẹ́ dákọ̀ Nàìjíríà mọ́.
Àwọn tó bá ń pè Nàìjíríà, wọ́n ń pè sápò ara wọn ni. Yorùbá Nation, no going back. So àmì ẹ̀yẹ kó tó pé ilẹ̀ Amẹ́ríkà kó tó wá fún yàn ní àmì ẹ̀yẹ ní inú ilé.
Kó tó wá fẹ́yàn ní àmì ẹ̀yẹ, ẹ mọ́ ti rí iṣẹ́ takuntakun tí ẹni yìí ṣe. Yorùbá Nation kọ́ ni àkọ́kọ́ tí Olóyè Sunday Igboho máa béèrè fún o. Bẹ́ẹ̀ ni wọ́n kó iṣẹ́.
Kò ń ṣe Yorùbá Nation náà kọ́ béèrè fún.
Bẹ́ẹ̀ ni, wọ́n kó iṣẹ́ takuntakun nígbà ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ àti àwọn míì àtàwọn míì àtàwọn míì lọ. Yìí tí Olóyè Sunday Igboho fẹ́ ni pé mọ́rẹ̀ yàn jẹ ìyàn jẹ́ ní torí ẹ̀ lọ́ fi mọ́ sọ pé ó le, ó le, ó le. Nígbà bàbá yìí rí i pé àwọn tó jẹ́ olórí wa yìí, wọ́n ti ń yàn wá jẹ́ pọ̀ jù, àdẹ́ ń sọ lọ́tún, à ń sọ lọ́sì, kàkà kí wọ́n rí nǹkan ṣe sí, wọ́n rí nǹkan kan ṣe sí ni bàbá yìí fi gbé ni ó fi dìde. Nígbà tó di pé ọ̀rọ̀ di ọ̀rọ̀ Bẹ̀nẹ̀ Kótónú, wọn mú wọn ṣe kankan táwọn yẹn náà gbá research tán ṣe gbogbo ẹ̀ lọ́n fi wá pé ó yẹ ká dẹni yìí ní àmì ẹ̀yẹ, tó fi wá mú doctorate bàbàbà. Àwa tún ti wá break record tẹ́nìkan ò break rí.
Irú èwo tún ni? Kí tún ni record yẹn?
Ẹ ṣeun olóòtú. Record oyè tá a jẹ ní oyè tá a gbà tán wá mú bá wa, bí Buhari wọn tọ́jọ́ wà ní wọn Nàìjíríà àti bàbá àwọn èmi ló kàn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, àti gbogbo àwọn tọ́jọ́ fẹ́ contest nísìn, 18 aspirants tá a mọ̀ pé four ló tiẹ̀ ń lékè, ìyẹn Bọ́lá Tinubu, èmi ní Àtíkù àti Gbẹ̀ngbẹ̀, kí ló ti pè, Peter Obi, Àti èmi ní Sowore activist.
Peter Obi.
Èwo nu wọn lọ́lọ́ fún ní oyè doctorate inúlé? Èwo nu wọn lọ fún ní oyè?
Record yẹn lẹ break.
Bẹ́ẹ̀ ni, àwọn mọ̀ pé àwọn fi wá pamọ́ fúnre ni, wọ́n fi èèyàn kan pamọ́. Ẹ̀yẹ ẹ̀rí yàwá billions èèyàn tá a wá ń ta tá à ń jà fún. Nàìjíríà nìkan kọ́ la ti ń jà fún Yorùbá Nation o.
Nàìjíríà nìkan kọ́, káàkiri gbogbo àgbáláyé.
Nítorí pé ó kan gbogbo àwọn ọmọ Yorùbá tó wà all over the world. Ẹlòmíì ti wà lóyìnbó, ti wà ní Brazil, ti wà ní Abu Dhabi, ti wà ní Ìtàló láti yọdún tó fẹ́ wálé, tẹ́rù sì ń bà láti wálé.
Ẹ̀rù ń bà á.
Ẹ̀rù ń bà á.
Kí ló ń bà wọ́n lẹ́rù?
Nígbà gbogbo tó ń lọ pátápátá ló ń rí lórí social media. Eléyìí lọ ọjìgbé lónìí, eléyìí ọjìgbé lọ́la. Bí wọ́n bá rí kán gé àyè obìnrin sílẹ̀, wọ́n á sì yọ apá ẹlòmíì sí títì, wọ́n á fẹ́ lòmíì kìíní lórí. Ó lè rìn kó mú fóònù dání kó ní òun dá lọ. So gbogbo nǹkan tó ń bá wọn lẹ́rù nìyẹn. Bí wọ́n ṣe ń pààyàn bẹ́ẹ̀ ni 419 tún pọ̀ ní Nàìjíríà. Ọba ló fẹ́ ralẹ̀ báyìí, ó dọ̀ Ọlọ́run ò rọmọ rẹ. Ó fẹ́ kọ́lé bí báyìí, ó dọ̀ Ọlọ́run rọmọ rẹ. Tí nílùú Ìbàdàn ni àwọn èèyàn onímọ̀ gbọ́gbọ́n burúkú. So ìtorí ẹ̀ làwọn tó wà ní throughout the world làwọn náà fi fọwọ́ sí wípé Yorùbá Nation, we must stand. A gbọ́dọ̀ dúró fún ara wa. Torí ẹ̀ ni a fi ṣe kínni làwọn tó jẹ́ tó tún rí iṣẹ́ takuntakun tí Olóyè Sunday Igboho ṣe lọ́ fi wá fún wa doctorate. Professor Wọlé Ṣóyínká, bó ṣe ní fọ̀n tán lè kanná tó tán bá fẹ́ gba doctorate pọ̀ fẹ́ fún ọ lóye, wọ́n rìnsẹ̀ lọ bí tí wọ́n ti gbà ni. Bẹ́ẹ̀ ni wọ́n wọ mọ́tò lọ, wọ́n rìnsẹ̀ lọ.
Ní kókó ni pé wọ́n tiẹ̀ wá fún Olóyè Sunday Igboho ní doctorate tán, wá gbé bá wọn lé gan-an, pé oríire kan ni.
Oríire kan ni o. Kódà ìdùnnú wa, ìwúrí wa ni, torí pé kí ni níta bá ní àwa tá a jẹ́ Yorùbá gangan àkí mọ iyì rẹ̀. Àwọn aráàta tí wọ́n sí pẹ̀lú wa, àwọn òyìnbó lọ́mọ mọ iyì wa. Àìmọye nurse, a ní nọ́ọ̀sì aláwọn nọ́ọ̀sì tó jẹ́ àwọn tó ń gbẹ̀bí fáwọn èèyàn, àwọn tó ń tọ́jú èèyàn, àwọn ẹnjìníà wà tó jẹ́ pé ó yẹ kí a fi káwọn ìjọba burúkú tó wà lórí ipò yìí tó yẹ kó fi owó ràn lọ́wọ́ káwọn èèyàn lè ga dáadáa o. Wọ́n mọ̀ lò wọ́n lò bàtà ni. Táwọn yẹn bá wá rí opportunity sá kúrò ní Nàìjíríà, tó ń sá lọ ìlú òyìnbó, tó ń sá lọ òkèrè, àwọn yóò wà tún mọ̀ mọ iyì wọn ju àwa tá a ní nǹkan yìí gangan lọ. Ọdún kan lọmọ kan ṣe aeroplane jáde nílẹ̀ Kánò tó kàn kú kófó lásán. Ọmọ rí ọmọ yẹn rèsì sókè.
Ó ṣe aeroplane jáde.
Ó ṣe Aeroplane, ó ṣe aeroplane jáde, ó kú kófò. Ọmọ ọlọmọ yìí gbé dìde di àsìkò yìí. Ọlọ́run ló mọ ṣẹ́ tọmọ ń ṣe báyìí. Tó bá jẹ́ lóyìnbó nírú ọmọ yẹn ti jáde tó kàn ṣe aeroplane jáde pé ìwọ ló ṣe lè, ah, family ẹ̀ kú oríire. Family ẹ̀ kú oríire. Owó ìdẹ́ wà níwọ̀n Nàìjíríà tá à ń lò tẹ́lẹ̀ tó yẹ kó fi ran ọmọ yìí lọ. Àìmọyemọye àwọn èèyàn báyẹn tó ti dìde tí ó yẹ kí ìjọba ti ràn lọ́wọ́, wọn ràn, àpò ara wọn ni wọ́n ń kó sí. So wípé àwọn tó wà ń ta, wọ́n tún mọ iye Olóyè Sunday Igboho, wọn fún doctorate, á kí wọn, á kí wọn.
Ok, ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú, ọ̀rọ̀ kékeré kan bẹ̀ tí ó jẹ́ pé mo fẹ́ rán yín létí. Ẹ wo arákùnrin kan tó ń pè ní Samuel Doe, Samuel Kanyo Doe. Ẹ tí mo sọ fún yìí, tí ẹ bá fẹ́ get nǹkan tí mo fẹ́ sọ fún yín nípa ẹ̀, ẹ lè lọ sórí Google kẹ́ ẹ check ẹ̀ pé ibo ni Final resting place of Samuel Doe, ẹ rí i pé nǹkan tó máa sọ fún yín ni pé ìsídà kó fún yín ní body lost tàbí kó fún yín ní destroy. Samuel Doe jẹ́ Liberia president láàrin 1980 sí ọdún 1990. Liberia president. Kó tó di president, ó kọ́kọ́ ti jẹ́ àgbà ọ̀jẹ̀. Òun ni the first military president tó tún padà wá di civilian president. Samuel Doe, ẹ wo irú ikú tó pa ní Liberia. Kí ló fà á tó fi jẹ́ pé tẹ́ ẹ bá Google orúkọ ẹ̀ ipe òkè o, final resting place of Samuel Doe, ẹ̀yẹ kan tẹ̀ sórí Google, ìsídà kò fún yín ní body lost tàbí destroyed. Kí ló fà á ni pé kò sí nínú àkọọ́lẹ̀ pé Samuel Doe kú, wọ́n wá lọ sin òkú ẹ̀. Àwọn aráàlú ẹ̀, ìgbà tí wọ́n gbá mú, wọ́n sún mọ́ ẹ̀yìn mọ́tò, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́ káàkiri títí tí tẹ̀mí ẹ̀ fi bọ́, tí gbogbo ẹran ara ẹ̀ fi jẹ mọ́lẹ̀. Ìdí tó fi jẹ́ pé body lost ní Google máa fún yín tàbí kó fún yín ní destroyed. Irú ikú tó wá pa Samuel Doe yẹn, Liberian president ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n condemn nǹkan tí Samuel Doe ṣe. Samuel Doe ní luck kan, wọ́n ló wà ní 29 years nígbà tó di president. Ọmọ ẹ̀yàn tó wà ní 29 years tó di president, ṣé a máa ní kò ní luck?
Luck ni o.
Wọ́n ní ó kàn jí lọ́jọ́ kan ló ní gbogbo àwọn tó bá fẹ́ dí òun lọ́wọ́ láti má tó padà wọlé gẹ́gẹ́ bí president, ó ní òun ọba ń fa wàhálà, ṣùgbọ́n ikú oró ló padà kú. Ó wá yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórí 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 nílẹ̀ Nàìjíríà, ó yẹ kán fi ọ̀rọ̀ Samuel Doe, ó yẹ kán fi kẹ́kọ̀ọ́. Now, ká wá padà sórí ọ̀rọ̀ ti Yorùbá Nation. Ọ̀rọ̀ tí mo sọ pa ti Samuel Doe yẹn, òun ni lórí bí Nàìjíríà ṣe ń bàjẹ́ tí àwọn olórí dẹ̀ ń wòran, wọ́n ń jíyàn gbé, agbára ìjọba òde ká. Kí ló ná ìjọba láti jẹ́ pé wọ́n láwọn kidnappers, àwọn tó ń jíyàn gbé, wọ́n náà wà nínú igbó kan? Kí ló ná ìjọba láti kó helicopter rẹpẹtẹ sórí òfurufú láti fi capture ibi tán wà? Àwọn èèyàn ń sọ lọ́tún, wọ́n ń sọ lọ́sì, wọ́n níjọba mọ̀ ń pa gbogbo àwọn kidnapping system tó ń lọ Nàìjíríà. Ọ̀rọ̀ òun fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ mọ jọ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ah, tó bá jẹ́ pé ọmọ tiwọn náà wà ń bí báyìí, tọmọ tiwọn náà wà Nàìjíríà ni, wọ́n á ti rí nǹkan ṣe sí i. Àtijọ́ tó ti ń gbé ọmọ ṣe ẹgbọ́ kọ́ gbọ́ ọmọ Buhari.
Àgbọ̀rí o.
Ẹgbọ́ ní Ọ̀yọ́ State níbẹ̀, ọmọ Ṣèyí Mákindé, ẹgbọ́ kan gbé.
Àgbọ̀rí o.
Ní Lagos State tó jẹ́ Fáṣọlá àti bàbá wọn Tinubu, ẹgbọ́ kan gbọ́mọ wọn rí.
Àgbọ̀.
Ẹ̀ so kò kàn wọ́n náà, bó náà ṣe fẹ́ bá a ṣiṣẹ́ sí i. Kò síjọba tó rí ó wọlé ní Nàìjíríà, ó máa ní nǹkan kan ẹyọ kọ̀ọ̀kan tóun gangan face. Nígbà bàbá Buhari, Ọbásanjọ́, ó ní táwọn face. Ayé Jonathan, àwọn militant Niger Delta ni. Ayé ti Buhari ní Boko Haram, kó tó epo wọlé Boko Haram, ó lóun kan òun ó defeat Boko Haram, kò rí defeat, àwọn ajínigbé tún wọlé mọ́ lọ́wọ́. Kí làwọn tí bàbá èmi ló kàn máa ọmọ àfẹ́sì táwọn bá wọlé? So kò kàn wọ́n ní ó jẹ́ kán máa wò pé kò sí gbogbo ọgbọ́n yìí. Yẹbi Amẹ́ríkà láǹ fẹ́ ràn wá lọ́wọ́ gbà kan ní rárá o, kán mọ́ ràn wá lọ́wọ́, wọn ò gbowó sówó tó fẹ́ gbà láàní lọ́wọ́ ni. Débi pé àwọn kinní burúkú yìí, wọ́n tún wá ń yáwó kún owó tí ìjọba PDP tó yá fún 16 years, àwọn ò tí ì lọ́dún 4 ti yá jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní ká sì tún dúró lórí wọn Nàìjíríà.
Now, ẹ̀kọ́ tí mo wá fẹ́ ká kọ́ kàn yín lórí ọ̀rọ̀ Samuel Doe tá à ń sọ yẹn, Samuel Doe, torí pé òun jẹ́ president ní Liberia, ó wá ń dẹ́rù bà gbogbo àwọn aráàlú pé ẹnikẹ́ni tó bá fẹ́ dí òun lọ́wọ́, òun máa fi jófin. Ọjọ́ ti pẹ́ tẹ́rù tí ń bà wọ́n èèyàn, ẹ̀rù tí ń bà wọ́n, oníkálukú ń sá kiri. Ṣùgbọ́n ọjọ́ kan náà làwọn èèyàn gbọ́n tí wọ́n dìde pé lẹ́nìí àwọn fẹ́ kọ̀yà. Wọ́n dìde, wọ́n kojú Samuel Doe.
Ọwọ́ wọn tẹ̀ wọ́n, sún mẹ́yìn mọ́tò, wọ́n dẹ̀ wọ́ káàkiri. Àwọn tó wájà wọn lórí Nàìjíríà tán bá lọ rò pé à ṣebí Nàìjíríà nǹkan tá a bá ṣe fún wọn, wọn lẹ́nu ń bẹ̀. Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú náà sọ pé ẹ̀kan jánu ni o. Wọ́n ní kò sí tẹ́ ẹ ṣe fáwọn. Wọ́n lẹ́ẹ̀kan jánu ni pé àwọn fọlọ́n búra pé àwọn Yorùbá Nation agitators, wọ́n lẹ́ẹ̀kan pariwo lásán ni. Ibo nìkan dé dúró?
Ó yẹ kán lè sọ bẹ́ẹ̀ pa ìjánu lásán ni, nígbà tó jẹ́ wípé inú ètò wà lọ́wọ́ wọn, wọ́n ti ń ná síta, wọ́n ti pín Afẹ́nifẹ́re sí méjì.
Wọ́n ti pín sí méjì.
Wọ́n ti pín Afẹ́nifẹ́re sí méjì. Kí lọ́ọ̀ lọ́ọ́ fi pín owó náà ni. Wọ́n ti fowó pín ìwọ apá báyìí múlẹ̀ apá báyìí múlẹ̀, tó fi jẹ́ pé Yorùbá ohun tó wà lọ́ sọ́pọ́tì Yíbò ẹ̀pọ́n ti pín méjì. Wọ́n ti pín méjì ipe bóyá nǹkan Yorùbá Nation ní wọ́ọ̀kì yẹn, wọ́n pepe ni.
Èwo náà tún pè ń pépé?
Wọ́n ń ṣeré ní sẹ́ẹ̀, wọ́n ń ṣeré ní tábà ní ká wo gbogbo ìyà tí wọ́n fi ń jẹ́ wa, tó sọ pé ẹ pé kinní kan, à ń tanra wa, à ń tanra wa. Kò yẹ kó jẹ́ pé àwa mẹ̀kúnnù láàmọ̀jà fún nǹkan yìí lásán, torí ṣe bí nítorí nǹkan yìí la fi ní àwọn tó jẹ́ bí aṣojú ṣòfin, àwọn House of Rep, àwọn senator. Tábàárí senator méjì mẹ́ta tó dìde pé ókè ẹjọ́ o, ẹjá declare Yorùbá Nation, ẹbí ìbádá. Ṣùgbọ́n olóòtú, senator kankan ò lè tó bẹ́ẹ̀ tí ó dìde tí ó lóun náwó.
Ṣé wọ́n lè dìde? Kí ló fà á tí senator, torí ọ̀pọ̀lọpọ̀ gan ló ń sọ pé ah, Yorùbá Nation tẹ́ gbé dání, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ Yorùbá, ó yẹ kán bá yín dá sí i.
Nǹkan méjì ni wọ́n fi lè dá sí i.
Ok.
Alákọ̀ọ́kọ́ ni wípé lásìkò tí bàbá wọn ẹ̀mí ló kàn fẹ́ ṣe ìjọba yìí, èyí tó bá dìde ń de wèrè pé ẹjọ́ ẹja ṣe Yorùbá Nation, pípa ní ikú ẹ̀ máa tètè yàbí kókó lórí oyè. Ìyẹn ní bàbá ni ó pa o, mo sì tún sọ pé àwọn náà ni bẹ́ẹ̀ ni, torí pé kí ni ẹni tí wọ́n sọ pé ẹni tí ó bá ní jẹ́ ká jẹun yó amọ́kó oúnjẹ rẹ̀ mú oúnjẹ wọn ò fi ṣe. Àti wípé senator tí ó dìde wípé òun fẹ́ ṣe Yorùbá Nation, a jẹ́ pé senator tó ti jẹ lówó oṣù 10 ni. Ṣé èyí tí ń gbowó oṣù ẹ̀ lójoojúmọ́ lóṣooṣù ni ó sọ pé ẹjọ́ ẹjẹ́ á declare Yorùbá Nation? So kò síkú tí ó pa lápá ní abala bẹ́hùn ju pé kí ni owó tó ń gbà gangan làwọn gangan wà after fún.
Ìyẹn kó táwọn senator ń gbà.
Àti gbogbo àwọn tọ́jọ́ wà ní kábà. Nígbà tí senator bá ń gba ₦13 million àti fi ₦50 mú ògì ní Nàìjíríà láàárọ̀, ó lè fẹ́ lòmíì. Ẹ̀yìn sì ń gba ₦13 million. Oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọ́n, ilé ń sìn ó ní iye tó ń rent ilé ní àwọn apá ibì kọ̀ọ̀kan. Ẹ̀ dẹ̀ ṣe minimum wage salary ní Nàìjíríà ní ₦30,000.
Àmọ́ a gbọ́ nǹkan kan nígbà tí Tinubu lọ sọ́dọ̀ bàbá Fásórántì, tí wọ́n tí bàbá fi gbọ́ lé Tinubu lórí. Àwọn kan wá ń sọ̀rọ̀ pé wọ́n ní àgbà ló ń ṣe Fásórántì o, tó bá yá yóò ronú pìwàdà. Ṣé wọ́n ní bóyá àgbà, ṣé bàbá wa dàgbà débi pé wọ́n mọ̀ pé Tinubu náà gbọ́ lé lórí ni?
Àní bàbá ṣiṣẹ́ yí, bàbá bá ṣe wòlíì tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ àlùfáà lásìkò ìgbà yẹn, kò sí tó wò lè sọ̀yàn di bẹ́ẹ̀ ni, torí ìlé sọ pé bàbá yìí lè ṣe lásán, Ọlọ́run dárí jì mí. Wọ́n lè ṣe lásán. Bí bàbá ò fẹ́ gbowó gan, wọ́n fọ́ sí wọn gbowó.
Ṣé pé nǹkan tí bàbá Fásórántì ṣe yẹn, ṣé pé a lè sọ pé bóyá
Iṣẹ́ owó ni. So àwọn náà máa dẹ̀ tíǹkì ẹ̀ lọ́nà méjì gbé bí nǹkú gbà náà wọ́n gbé wá bá mi ni. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbà tó pé kí n lára tí èmi ló kàn ti kó sẹ́yìn làwọn náà gbànú rẹ̀ yẹn, because tí bàbá ẹ̀ bá ronú sí ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ nígbà tó fi pa Fúnkẹ́ ọmọ bàbá yìí ni, kò yẹ kí bàbá yìí lè jẹ lè di wòlíì ọ̀sán gan lọ́wọ́ à ń gbọ́wọ́ lé yàn lórí.
Ṣé pé a lè sọ pé owó ló ṣiṣẹ́?
Owó ló ṣiṣẹ́.
Àwa rí bí ẹ ti gbowó fún un, ọwọ́ la kàn rí tán gbélé Tinubu lórí.
Ẹ̀rí lọ́ máa ní ẹ mọ́ mú wá. Ṣé ok, ọ̀làjẹlẹ nìyí ó pàjẹ ẹ wá lẹ fẹ́ rẹ́jẹ lẹ́nu ẹ̀. Ṣé ẹ mọ́ rẹ́jẹ lẹ́nu àjẹ́ ni? Ẹ lè rẹ́jẹ lẹ́nu àjẹ́. So èyí tí ó fi mú nínú statement tí bàbá yìí sọ wípé ìyẹn bàbá Tinubu, ó ní pé bóun ṣe wà, òun máa nígbà ayé Buhari ni o, pé òun máa gbé gbogbo tí Buhari máa ná tó fi máa di president. Èèyàn kan kó wọn lóun máa gbé tí president Nàìjíríà máa ná tó fi di president. Iṣẹ́ kí ni bàbá yìí ń ṣe?
Ṣé Tinubu?
Irú iṣẹ́ kí ló ń ṣe? Ṣé ibi òṣèlú yìí náà lọ́dẹ̀ láwọn ò gba return match, àwọn ò jẹ́ godfather, Àwọn ògbówó kankan, ìyànyàn sí kinní kan, ìṣe kinní kan, ìlóye, ìgbọ́fíìsì lọ́wọ́ rẹ̀, ìgbà kinní kan lọ́wọ́ rẹ̀.
Kódà gan wọ́n láwọn ọ̀gbà fúra.
Ọ̀gbà fúra.
Wọ́n láwọn ọ̀tọ́rọ̀.
Ọ̀tọ̀rọ̀ núnù tí n tó ń gbà ojú fúra kò ju núnù lọ.
But the only thing tí bàbá understand ni pé ẹ má pa mí mọ́ tán, èmi náà fẹ́ jẹ president.
Ok, wọ́n fẹ́ jẹ president.
Bẹ́ẹ̀ ni wọ́n náà fẹ́ jẹ o.
Ni wọ́n fi ń wò kí búbù tó mú wá kó mọ fara ní àwa ọmọ Yorùbá ni.
Ta ló tún jẹ́ búbù?
Búbù wọn náà ni ààrẹ wọn tó mú wá tó sì wà lórí ipò náà ni. Ẹ kó mọ fi ara ní àwa ọmọ Yorùbá, kó mọ fara ní wá. Tó bá tiẹ̀ ń para wọn lókè ọ̀ya, tó ń gúnra wọn, tó ń sunlé, tó ń ṣe gbogbo ẹ̀, ìyẹn ò mọ̀ ká wà bọ́ tó tún ti wá wọ bí wá tí ìwọ Bọ́lá Ahmed Tinubu tẹ̀tún wá lè control wọn pé ẹ mọ̀ ṣe báyìí fáwọn èèyàn mi, ẹ mọ̀ ṣe báyìí fáwọn èèyàn bí kan ṣe wá ní ilẹ̀ Yorùbá ẹ̀ ní dìde sí bọ̀. Tó bá ti gbọ́ pé kan ṣe wọ́n pẹ́kẹ́ lókè ọ̀yà báyìí, wọ́n ti lọ. Ọjà jóná ní Èkó, ó jóná ní àwọn ìlú kan ní ilẹ̀ Yorùbá, bàbá òní kankan ṣe sí bọ̀. Ìkan ṣe wọ́n ní ilẹ̀ Haúsá náà, wọ́n ti fò lọ́bẹ̀, wọ́n ti fò lọ́bẹ̀. Kí wàá lẹ wá lérò pé òkè ká tún wá bọ́ sí wọn Nàìjíríà náà, ká tún dìbò yan àwọn náà, kó tún wá di pé a tún wá ṣẹ̀ṣẹ̀. Ah, oh God, oh God, oh God! Yorùbá, èyí tó bá jẹ́ Yorùbá tí ò bá láti rẹ̀ kó lanú, kó lọ ẹ̀dọ̀ fòró rẹ̀. Ìyà tó sì ń jẹ yìí kékeré ni ò mọ̀ jẹ́ parọ́ tó ẹ̀ tó bá sì ń dúró lórí pé ká wà ní wọn Nàìjíríà.
Kékeré ni.
Kékeré ni. Ìwọ jẹ tiẹ̀ tán, ọmọ tó bí yóò jẹ, ọmọ tọmọ rẹ náà bá tún bí yóò jẹ, nítorí pé kí ni àwọn kíní wọ́n ti lé plan lẹ̀, àwọn lọ́wọ́ à ń bẹ̀ ń sìn ẹ̀ wo èjì tó wà tó tún náà sì fẹ́ di president.
Lórí ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, alàgbà Ayọ̀ Adébánjọ, àwọn náà padà bínú sọ̀rọ̀. Bàbá yìí ní àgbà ló ń ṣe Fásọ̀rántì o, wọ́n ní tó bá yá yóò ronú pìwàdà. Èyí ni ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn àgbà tó ń jà du ipò adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, alàgbà Ayọ̀ Adébánjọ, tí wọ́n sọ nípa èdè àìyedè tó ń wáyé láàrin àwọn àgbààgbà méjèèjì yìí, èyí tó ti mú kí ọ̀pọ̀ máa gbójú sókè pé kí ló ń ṣẹlẹ̀ gan-an. Ṣé bí Afẹ́nifẹ́re, ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tá a dẹ̀ mọ̀ pé wọ́n máa ń jà fún kí Yorùbá lè tẹ̀síwájú, kí ló wá dé tó jẹ́ pé lọ́sàn-án gan la kàn rí pé àwọn kan sọ pé bọ́n ṣe jẹ́ Yorùbá tó wọ́n ní Peter Obi làwọn bá lọ, àwọn kejì dé náà sọ pé ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kán wá múlẹ̀kẹ̀ kọ́ wá jẹ́ pé di ọmọ ẹlòmíì làwọn lọ fi sí, àwọn gbọ́wọ́ lé Tinubu lórí. Wọ́n ní wàhálà yìí ó ń súyọ láàrin ẹgbẹ́ Afẹ́nifẹ́re débi pé lórí ta ni ẹgbẹ́ dúró tì nínú àwọn olùdíje fún ipò ààrẹ, èyí tó ń ṣe bí ẹni tí ó ti fẹ́ máa pín ẹgbẹ́ náà sí méjì báyìí. Wọ́n ní ojoojúmọ́ lọ̀rọ̀ náà fi ń fojú fẹ ojú sí o. Àwọn àgbààgbà méjì nínú ẹgbẹ́ náà yapa sí ara wọn lórí ẹni tí wọ́n ń gbè lẹ́yìn. Ayọ̀ Adébánjọ ní Peter Obi ní tòun, ìyẹn ti Labour, ó ní lòun tẹ̀lé, nígbà tí bàbá Fásọ̀rántì sọ pé Tinubu ni àwọn tẹ̀lé ń tàwọn o. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń jà du ti Yorùbá Nation, àwọn ní àti bàbá Fásọ̀rántì àti bàbá Ayọ̀ Adébánjọ, wọ́n náà méjèèjì tinú wọn ní ẹ̀ ń ṣe o, wípé Yorùbá Nation now òun nìkan tí àwọn táwọn dúró lé lórí pé àfi kí Yorùbá ó lọ. Bàbá Fásọ̀rántì náà wá sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láti àwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Èkó, Kogi àti Kwara wípé ẹ fẹ́ o, ẹ kọ̀ o, bàbá ní àwọn sì ní olórí ẹgbẹ́ náà, àti pé ohun tí Ayọ̀ Adébánjọ tó sọ kò lọ o, kódà òun ti yọ Ayọ̀ Adébánjọ kúrò ní ipò adelé tí òun fi sí. Àgbà ló ń ṣe alàgbà Fásọ̀rántì, tó bá yá yóò ronú pìwàdà ní àkọlé ìròyìn yẹn. Tó ọ̀rọ̀ kan tó nìyẹn o.
Òótọ́ ni, àgbà ló ń ṣe bàbá, tó bá yá wọn ronú kúwàdà. Àgbà ń ṣe wọn, owó ń ṣe wọn, gẹ́gẹ́ bí mo ti sọ, àgbà ń ṣe wọn, owó náà ń ṣe wọn.
Sówó àtàgbà máa ń ṣe èèyàn ni.
Ṣèbí wọ́n sọ pé tí owó àtàgbà máa ń ṣèyàn, àwọn ní tówó bá ṣe tì, ilẹ̀ ni yóò gbé. Kò sí tí bàbá ní tówó bá ṣe tìṣẹ́, ilẹ̀ ló máa gbé. Bẹ́ẹ̀ ni, kò sí tí bàbá èmi ló kàn lóun fẹ́ ṣe.
Jòsí òkè fẹ́ gbọ́rọ̀ Portable, á rò pé kí ló mú máì tó ń tu bí kíní báyìí.
Wípé kò sí ní tí bàbá èmi ló kàn yìí, wọ́n believe pé àwọn lówó, Kò sí táwọn fẹ́ táwọn ò lè, táwọn ò ní rírà, táwọn ò ní rí ṣe. Olówó ṣe gbogbo tán lóòótọ́, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run kò lè mú, ṣé yóò dá ni? Ẹni tó Ọlọ́run ò lè mú kò tí ì da. So kọ́mọ́rò bóyá torí pé àwọn ti wá pé Afẹ́nifẹ́re sí méjì nísìn, táwọn èèyàn ò bá fojú wò àwọn kí bàbá Fáṣọ̀rántì àgbà ń ṣe wọ́n, bóyá wọ́n tún ti gba àbẹ̀tẹ́lẹ̀. Ìyẹn bàbá Ayọ̀ Adébánjọ, àwọn ò gbowó bọ̀, ọ́ tún lọ tẹ̀lé Peter Obi.
Ẹ ṣé ṣáwá lè sọ pé náà gbó lọ Peter Obi ni?
Kí ló dé Ọ̀hán, kí ló dé táwọn náà lè wá sún mọ́ kí ló ti ń pe Sowore? Ìyẹn ò lè náwó ń tiẹ̀, Sowore ò lè náwó tó tá a bá fojú wò àtòrí mi tí ì rí tí tó yẹ kí ó ní ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sọmọ ẹlòmíì. Bàbá Ayọ̀ Adébánjọ, àwọn ìmọ̀ tí ń filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì báwọn wọ́n ṣe filẹ̀kẹ̀ sídìí Sowore kí gbogbo èèyàn mọ̀ pé òkè o, lóòótọ́ ẹ fẹ́ jẹ́ ká bọ́ sọ́wọ́ jẹgúdújẹrá àgbà lè fi gbé wa sọ́wọ́ jẹgúdújẹrá kékeré. Àwa Yorùbá Nation, bóyá àbá tiẹ̀ tó consider, ṣùgbọ́n àlè consider, àlè consider nǹkan kan. They are all the same feather. Nǹkan kan náà jọ ní gbogbo wọn, nǹkan kan náà. Kò sí tó ní tó fẹ́ ṣe fún wa ju pé kó tó kó wa sínú wàhálà ẹlẹ́ẹ̀kejì lọ.
Nǹkan kan náà. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, bàbá Ayọ̀ Adébánjọ wá tún fọ̀rọ̀ míì ránṣẹ́. Bàbá sunkún o, bàbá sunkún o.
Crocodile tears, ẹkún èké nìyẹn.
Bàbá Ayọ̀ Adébánjọ ní ọ̀rọ̀ tí Fásọ̀rántì sọ, wọ́n ló gbomijó lójú àwọn. Bàbá Ayọ̀ Adébánjọ náà sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún wá sọ pé ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bàbá Ayọ̀ Adébánjọ, wọ́n ló ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí wàhálà tó ń lọ nínú ẹgbẹ́ náà àti bí àwọn kan ṣe fẹ́ lo bàbá àgbàlagbà tóun náà jẹ́ àgbà ẹgbẹ́ yìí, bàbá Fásọ̀rántì, láti da ẹgbẹ́ náà rú. Lílọ tí Tinubu lọ síbẹ̀ yẹn, ṣáà lè sọ pé Tinubu fẹ́ lò láti dẹ̀gbẹ́rú ni, àbí Tinubu kàn lọ pé ọ̀nà normal kìíní tiẹ̀? Torí nǹkan tí bàbá yìí ń sọ nìyẹn pé wọ́n fẹ́ lo bàbá Fásọ̀rántì láti da ẹgbẹ́ Afẹ́nifẹ́re rú.
Kò sí pọ́n fẹ́ lò fi dẹgbẹ́rú, wọ́n ti lò wọ́n fi dẹgbẹ́rú tẹ́lẹ̀.
Ṣé pẹ́ ti lò wọ́n bẹ́ẹ̀ yẹn?
Wọ́n ti lò wọ́n fi dẹgbẹ́rú nígbà tó ti ń lé mú àgbààgbà méjì mọ́ ta okò ọ̀rọ̀ síra wọn, tó ti lé ń ju bọ́ǹbù ọ̀rọ̀ síra wọn. Kí wàá ní ọdún fẹ́ lò fún? Ní tí mo kàn lérò kó yẹ kí Pa Ayọ̀ Adébánjọ ṣe ni pé ó yẹ kó dúró lórí pé á declare Yorùbá Nation. Kò yẹ kó sọ pé àwọn fẹ́ support Peter Obi rárá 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 rárá, because tẹ́ bá lè fẹ́ support ọmọ Yíbò, kí ni Yíbò ṣe fún àwa Yorùbá gan tá a lè tọ́ka sí? Nígbà tí Jonathan wà ń bẹ̀ náà tó kọ́kọ́ wọlé, tí gbogbo yẹn change orúkọ wọn kò ní kinní kan subsidy, ẹ̀ pé Jonathan pé gbogbo ẹ̀. Nígbà tí subsidy dé, ṣebí gbàrà tá ebi tá a bá ṣẹ̀ṣẹ̀ wọnú ọdún tuntun, inú wa mọ́ ń dùn ni. Jonathan ó sọ̀dún náà lómi sínú kí lọ́ọ́ ti pè gbogbo Nàìjíríà tiẹ̀ ni tó lóun fowó kówó epo. Kò síjọba tí ó dórí ipò tí ò ní yọ owó ìrànwọ́ kó lórí epo. Owó tẹ̀tẹ̀ fi lè kọ́ refinery ó ń bẹ. So gbogbo nǹkan táwa Yorùbá Nation, àwọn àṣírí tá a ti mọ̀, tá a mọ̀, tá a rí dandan dandan, tá a mọ̀ délédélé ló jẹ́ kó mọ̀ dùn wá pé sẹ́ aláṣẹ wọ́n Nàìjíríà mọ́. Bọ́ bá kọ́ ilé epo refinery báyìí, kò ní lóṣù 3 tí ó tún fi bàjẹ́, torí bá ṣe kọ́ tó ń ṣiṣẹ́ yẹn, owó àwọn kan ti stop.
Owó àwọn kan ti stop.
Owó wọn ti stop, owó wọn ò ní dé mọ́, owó wọn ti stop. Sọ ní láti lè bàjẹ́ ni. Àjàòkúta Steel Company tí wọ́n tún ṣe lẹ́nugbà tí Buhari wọbẹ̀ yìí kò ṣiṣẹ́ mọ́, torí bá ṣe ṣe tí wọ́n import irin wọlé wá mọ́, tẹ́ni ò rí contract yẹn gbà mọ́, owó rẹ̀ ò lè lo òkè mọ́. Owó tó jẹ́ yẹn pé ẹ máa ní tó yẹ kó wọ́n ní sí nǹkan kan mọ́ yín, ẹ wọ́n fara ní àwa tá a jára lù, àwa náà ládẹ́ lọ tò sínú oòrùn tátò nínú oòrùn. Àmẹ́yẹ lómi ló ti fẹ́ gba permanent voters card tó yẹ pé kọ́kọ́ sùtẹ́ lómi fi tẹ̀ ẹsẹ̀ rẹ̀, ó sì ń jodò ní. Wọ́n ní ẹlòmí àná yìí tí sójú òmù ẹlòmí lásìkò dìbò àná kúdórógbó ni nínú tó ní ẹlòmí láti ọdún tó ti dìbò láti kò tí tán lára rẹ̀ dì sí. Ẹ tún wá fi wò yẹn, á tún wá fi gbé yín wọlé, ẹ tún ní ṣe ń tá a fẹ́ fún wa. Gbogbo tí àwa Yorùbá Nation rí tá a fi sọ pé a fẹ́ dá dúró nìyẹn.
Ibi tọ́rọ̀ ìwà dé dúró báyìí, December ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́. Ṣé káwọn yẹn sì máa retí?
Wọ́n ò retí lọ́nà tó pọ̀ àti ẹ̀ tí ìrìnjú ọ̀fìn ní retí, torí ìtawà lérò pé tó bá tún lè ṣe báyìí, Pé òkè o, ẹ fẹ́ retí Yorùbá Nation o, káwọn olórí àwọn tó là ń fẹ́ dípò àwọn fẹ́ di Nàìjíríà yìí tó bá lè ṣe síbi sáǹbọ̀dù wọn gbàgàdà gbàgàdà yìí pé o, owó oṣù tí à ń gbà báyìí o, bóyá irú bí sẹ́nitọ̀ ṣe ń gba 13 million yẹn o, àmọ́ gba 3 million.
Ah, wọ́n lè sọ yẹn.
Èmi ní Security allowance, ẹ mọ̀ fún wa mọ́.
Wọ́n lè sọ yẹn. Ah, irọ́, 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 kò yẹ.
Food allowance, ẹ mọ̀ fún wa mọ́.
Ah, kò ní lè work bẹ́ẹ̀.
Ẹ meeting allowance, ẹ mọ̀ fún wa mọ́.
Ah.
Gbogbo àwọn owó burúkú, owó burúkú, owó burúkú tó ń gbà, bọ́ ṣe meeting ìṣẹ́jú 5, wọ́n gbowó, bọ́ só, wọ́n gbowó, bọ́ tọ̀, wọ́n gbowó lórí wa náà dẹ̀ ni ẹ wá ní amọ̀pìn. So kọ́mọ retí Yorùbá Nation, no going back throughout the whole world, no going back.
Wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, àdúrà wa ni pé ibi tó bá dáa lápá abẹ ni kó jálé wa lórí.
Àmín o.
Torí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó le gan, ó le gan. Ọ̀rọ̀ Nàìjíríà yìí le gan, torí gbogbo àwọn tó ń sáré dupò pé wọ́n fẹ́ di ààrẹ yìí, mo rí pé nǹkan tó bá gbà òun làwọn ò fún ní nǹkan tó wà nílẹ̀ yìí.
Tọ́.
Wọ́n sì ní pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo àmọ́ pín bẹ́ẹ̀ ń gbà mí. Bàbá Professor Banji Akíntóyè, pẹ̀lú gbogbo eré tí wọ́n ń sá láti yejọ́ yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá dẹ̀ ń fojú sọ́nà fún wọn, ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé bàbá sì ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn náà?
Bàbá ò padà, bàbá ò padà rárá rárá rárá. Bàbá wà pẹ̀lú wa digbidigbi ni. Bàbá wà pẹ̀lú wa digbidigbi. Àwọn òpònú kan wọ́n sọ pé wọ́n ti gbowó fún bàbá Bánjí Akíntóyè Yorùbá Nation. Yorùbá Nation ó ló gbowó fún wọn. Ṣáà gan tí yóò ṣùgbọ́n alọ́lọ́ a sì lóògùn, alọ́lọ́ alóògùn, ìyẹn wo fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni, alọ́lọ́ alóògùn. Bàbá Akíntóyè wọ́n wà lẹ́yìn wa digbidigbi. Bàbá ò sì dúró pé tá a bá pé tán, ẹ fún mi lóye kan. Ọ̀hún, bàbá ń wo.
Ṣé kí bàbá ò lóye tó fẹ́ gbà?
Bàbá ò lóye tó fẹ́ gbà. Bàbá ò dúró pé ẹ fún mi lóye kan. Bàbá ń wò pé à kínní yìí àti kékeré làwọn tí ń jìyà rẹ̀ bọ̀. Wọ́n dẹ̀ mọ gbogbo àwọn tó ń gbé igbá ìdìbò yìí pé kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún wa ju pé kó tún kó wa sínú ọkọ̀ òparun míì. Bàbá Akíntóyè wá dàbí Nóà báyìí tí wọ́n kankan ojú omi tó ń para lé ará oko, èrò ojú ọ̀nà pé wá wọ ọkọ̀ yìí, wá wọ̀, wá wọ̀, tó bá wùyìn ẹ̀yin Yorùbá tó kù, ẹ gbọ́ etí. Ẹ bá létí inú ló lè gbọ́ tí ẹ̀mí wí, ẹ bá dẹ̀dọ̀ lójú inú ló lè rí tí ẹ̀mí ṣe kí ni ẹ̀mí rí o. Ẹ bá létí inú á sì gbọ́ tí ẹ̀mí ń sọ. Bó so kẹ́ gbọ́ ọ̀rọ̀ Professor Banji Akíntóyè pé wọ́n Yorùbá Nation náà la fẹ́, àfẹ́ wọn Nàìjíríà.
Ká wá padà sórí mega rally tẹ́lẹ̀ fẹ́ gbé wá sí Èkó.
Tọ̀.
Ṣé ẹ sì ń sọ̀rọ̀ nípa mega rally yẹn náà?
Mega rally wa máa dúró.
Ẹ sì máa ṣe mega rally yẹn náà?
A ṣe, tí ó sì nǹkan, tí ó sì mímì kankan tí ó mí wà á ṣe. Àgán dirálẹ̀ ni gbogbo ibi tó ti lérò pé àwọn lè mọ sọ pé bóyá kinní kan aláti ráṣìírí, àfi tí ó bá sí yèpẹ̀ níbi tá a fẹ́ gbà, bí tí àwọn náà fẹ́ gbé mọ́tò gbà kọjá wá bá wa lọ. Ṣèbáwọn tí wọ́n wà kó bá wa, èmi sójà, ọlọ́pàá, ara rẹ̀ sí kankan tí wọ́n lò lẹ́kọ̀ọ́ àtàwọn tá a sọ, ṣèbí èèyàn ni wọ́n, ṣèbí wọ́n wọṣọ sọ́rùn, ẹlòmíì ò ya aṣọ mọ́ra rẹ̀ lọ́rùn níbi tá à ń bọ̀rọ̀ lọ yìí.
Ẹlòmíì ò yà.
Yóò ya
Ṣé tó bá ń bá yẹ̀jà àbí báwo?
Ebi ẹ bá tí yẹn bá súnmọ́ ni ó sọ pé bóyá kinní kan, atẹ́gùn lásán ni ó jẹ, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó wá jẹ́ ọ̀dọ́ generally,
Tọ̀.
torí nǹkan tá a rí ni pé lásìkò òṣèlú, àwọn ọ̀dọ́ ló máa ń kópa tó pọ̀. Irú ẹ̀ náà dẹ̀ ti ń ṣẹlẹ̀ ńsìn tá a ti ń rí. A rí pé tí wọ́n bá ń ṣe 1 million march àbí 5 million march fún Tinubu, ẹ mọ̀ rò pé ẹ báwọn èèyàn sọ pé yà ń jẹ àwọn ọ̀dọ́, wọ́n ya bo Tinubu gan tẹ́lẹ̀ ń support Tinubu o. Ṣé àwọn ọ̀dọ́ a lè sọ pé bóyá bí Nàìjíríà ò da bí ò ṣe dáa yẹn, àbí kò kàn wọ́n ni? Torí èrò tó wà lẹ́yìn Tinubu lásìkò tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò ń ṣe kékeré, tí wọ́n sì ń campaign fún pé dandan ni ẹ gbọ́dọ̀ gbé kinní yẹn lé Tinubu lọ́pọ̀ lọ́kàn. Kí la lè sọ fún gbogbo àwọn ọ̀dọ́ generally?
Ẹ ṣeun. Ṣe rí i lórí tàwọn ọ̀dọ́, èmi ń jó yé yín ẹni pé ọ̀pọ̀ lẹ́yìn Tinubu.
Wọ́n pọ̀ gan o.
Ìròyìn gbé. I said again, money is working, money is working. Owó ló ń ṣiṣẹ́. Owó ló ń ṣiṣẹ́ nígun bẹ̀yẹn, owó ló ń ṣiṣẹ́. Àwọn ọ̀dọ́ Tẹ́ wá rí i pé wọ́n ń gbé kinní tẹ̀lé ààrẹ Bọ́lá Tinubu, èyí tó lọ́n fẹ́ jà rẹ bàbá mi ló kàn ọ́n ń gbé tì wọ́n lẹ́yìn. Àwọn ẹ̀ lálẹ́ pè ní NFA, no future ambition. Wọn ò ní ìpinnu kó àwọn jẹ̀fẹ́ di nǹkan kan lọ́jọ́ láńtà wọn. Wọn ò ronú pé àwọn owó tẹ̀ ti bọ́ fáwọn gẹ́gẹ́ bí àwọn èèyàn ó ti bọ́ fún wọn ló jẹ́ kọ́ mọ gbé kọ́ mọ di bàbá rere, wọ́n mọ̀ sí bàbá rere, bàbá kẹ́ẹ̀tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Ẹ̀ lè rọ́mọ gidi tó graduate tó ṣe gbogbo ẹ̀ kó wá lóun kó bọ̀, òun kádà, òun kó pépà wèrè kan kiri tẹ̀lé Tinubu. Àwọn tí wọ́n níṣẹ́, tí wọ́n ní kankan náà ni most àwọn tẹ̀lé tó ń tẹ̀lé bàbá yìí tẹ́yìn rò pé ọ̀pọ̀ ọ̀pọ̀ rentage ni wọ́n, rentage ọlọ rẹ́ǹtì wọn ni. Ọ̀rọ̀ tó yẹ kó pàtẹ́wọ́ sí, wọ́n pàtẹ́wọ́ sí. Èyí tó yẹ kó pàtẹ́wọ́ sí, wọ́n pàtẹ́wọ́ sí. Ẹ̀yẹ lọ́wọ́ gbogbo ẹ̀ lórí social media, ẹ̀ rí.
Ṣé kó possible pé rented ni?
Wọ́n rent wọn ni.
Àwọn èèyàn wá sọ pé nífẹ̀ẹ́ Tinubu ni.
Ok, mo ti gbọ́.
Tá a bá ní káwọ, MC Olúọmọ ṣe 5 million march, èrò pọ̀, àwọn ọ̀dọ́ dẹ̀ pọ̀ gan. Ṣèyí Tinubu náà ṣe tiẹ̀, 1 million àbí nǹkan tiẹ̀, àwọn ọ̀dọ́ tún ya bó bẹ̀.
Ẹ tẹ̀ yé mọ́ sọ ti o, èmi lẹ́mc, èmi ni ti Ṣèyí Tinubu. Àjọyè pé ti gún tẹ́mc by fire by force lọ́ fi lọ́ mú àwọn tó wà nínú gáràjì nǹkan kan, àwọn tó ń tajà nǹkan kan, pé ó gbọ́dọ̀ lọ, ó lọ ti ṣọ́ọ̀bù ẹ. Èyí tí Ṣèyí Tinubu kinní kan, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, dandan ni kí wọ́n tẹ̀lé lọ náà.
Èrò tó á tẹ̀lé pọ̀ ju àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ lọ.
Àgùntàn tí àgùntàn jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ẹni, iṣẹ́ ọwọ́ mi lèmi ń jẹ. Sẹ́ni tí ò jẹ lábẹ́ wọn ni ó lóun fẹ́ tẹ̀lé wọn lọ ṣe rally? Àbẹ́ni tí wọ́n gbowó fún akàntẹ̀lé wọn lọ jẹ́ kó rùn mọ́ pa wọn. Iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe, iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ṣe. Ẹ̀ẹ́dẹ̀mọ́ wo àwọn ọ̀dọ́ àtàwọn tó ń ṣe mega rally pẹ̀lú àwọn bàbá yìí o. Tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá mú kan, tẹ́ bá sì tẹ̀ dáhùn pé lóòótọ́ o, lóòótọ́ a mọ̀ pé àwọn kinní wọn ṣe dáa bọ̀ ní ìjọba Buhari tó wà ń bẹ̀ lọ́dún 8 yìí, ipa olókónú ayé yín sáyé yín lọ wájú sí ni àbó lẹ́yìn wàlẹ̀. Tó bá máa sọ, àkọ́kọ́ wọ apá ọ̀tún, á wọ apá òsì, á wo ìgbésẹ̀ record òun.
Ah, ah, kí ló dé tó fi máa rò bẹ́ẹ̀?
Torí àjòyè yín pé ẹ wò ó, ìjọba Buhari ó le fóun gan. Àjòyè yín kó le fóun, ṣùgbọ́n ebi ń pa lọ́wọ́lọ́wọ́, ẹni ebi ń pa kò rí ẹni amọ́jàrámù, ẹni amọ́jàrámù aláàlì náà dẹ̀rẹ̀ kò sí.
Ah, ó parí.
Bóni wàá ní ṣe níjà rámù, ẹni ọlọ́mọdé di oúnjẹ ọ̀tá, ẹni ọlọ́mọdé di oúnjẹ ọ̀tá, ọ̀rẹ́ sì ọ̀rẹ́ ni ò dáná wà yìí.
Kí la fẹ́ ṣe?
Ṣé yóò wá kó ajé òdì ni? So ohun tó ṣẹlẹ̀ nígun tí wọ́n tó fi pọ̀ lẹ́yìn wọn nìyẹn o, ebi ń pa wọ́n.
Ṣàwa lè sọ pé wọ́n ti fowó rà wọ́n lọ ni, àbí wọ́n kàn ń gbowó wọn ná wọ́n dẹ̀ máa tó padà sínú Yorùbá Nation tí yín?
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn náà mọ ibi tó ń lọ ipe Yorùbá Nation ló máa work but ẹja ọkọ̀ gbanú èyí tó àwọn náà ti ṣe kíni tó ti kó gẹ́gẹ́ bí táwa fẹ́ dìbò ń gbà mí, ẹ rí i pé wọ́n fowó rábù, ó yẹ bá ẹ dìbò fẹ́ gbé wa, á fún yín 2,000, ẹ dìbò fẹ́ gbé wa, á fún yín 5,000. Ẹlòmíà sì gbà bóyá ìjọba APC ló fún ní 5,000, ó bá débẹ̀ tó mọ̀ pé PDP ni ó ṣe dá lọ́dọ̀ tòun, alọ́tẹ̀sí nígbà wọn ní tẹ̀lé débi tí
yóò ti tẹ̀ka òkè.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. So àyẹ̀wò mọ́ bá wọn ṣe rally, ẹ̀jẹ̀ mọ́ ṣojú ayé nǹkan kan. Àwa náà mọ̀ bí ta ti jọ ń pàdé ara pé Yorùbá Nation tó bá tàtú December ta fẹ́ declare, ẹ wà á rí i pé alérò lẹ́yìn jù wọ́n lọ.
Tó a jẹ́ pé a ti lọ sọ́tún, a ti lọ sósì, a lọ síwájú, a tún lọ sẹ́yìn, a rí i pé síbẹ̀síbẹ̀ náà ọ̀rọ̀ tẹ̀ sí ń tẹnu mọ́ náà ni pé Yorùbá Nation náà ni. Káwá fìyẹn gba gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn?
Ẹ̀yin ọba aládé.
Àwọn ọmọdé lásán yẹn o.
Tọ́.
Àwọn àgbààgbà tó fi dórí gbogbo àwọn ọba generally.
Òun náà mò ń sọ.
Tọ́rọ àwọn èèyàn lọ́ba ò sí lẹ́yìn yín.
Àwọn ọba, ẹ̀yin ọba lọ́ba, akínyín orí adé, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ṣe kíni kó jẹ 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 kò yé, ẹ̀mí yóò sì gùn. Ìyẹn ọba tó bá ṣe tiwa ni o. Ọba tó bá ṣe tiwa, ẹ̀mí yóò gùn. Èyí tí ò ṣe tiwa náà, ẹ̀mí yóò gùn. Ṣùgbọ́n dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, ẹ rántí pé kíni, ẹ mọ̀ jáyé àwọn ọmọ yín máa yé. Àmọ̀ràn tá a fún yín nù. Ẹ mọ̀ jáyé àwọn ọmọ yín máa yé. Ìtẹ́yìn náà bá ní gẹ́gẹ́ bí àṣírí, ẹ fún wa. Tẹ́ bá lè fara hàn báyìí, torí ìjọba ní sanwó wọn, ní sanwó oṣù àwọn ọba. So ìwọ̀nba lọ́n lè ṣe kíni, lọ́n lè pariwo Yorùbá Nation mọ́, olóòtú. Láwọn ọba yẹn, ìwọ̀nba lọ́n lè pariwo rẹ̀ mọ́.
A jẹ́ pé ká dágbére ńgbà yẹn.
Tọ̀.
Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí.
Ó bá dénú ẹ̀ kó dodidi.
Ká máa lọ. Ó yá, dágbére fún gbogbo àwọn olólùfẹ́.
A kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, ẹ kú etí ìgbọ́ wa, ẹ kú ojú ìwòran wa. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní di ohun ànáwó sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lukman Adisa Attitude Portable QH Radio. Ẹ dẹ̀ mọ́ gbàgbé láti bá wa subscribe sórí YouTube wa, QH Radio Media, QH Radio, QH Media TV lórí YouTube.
QH Media TV.
Ẹ ṣeun.
Tó ẹ̀yìn wa, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ yín o. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, àtúpàdé.
QH alóyin lòun. Ó yá, do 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 re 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 mi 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 re mi re do. Do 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 re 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 mi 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 re mi re do. Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Do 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 re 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 mi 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 re mi re do. Orin àgbà.